Ìgbéyàwó tó dùn jù láyé yìí, ó ní ìgbéyàwó tí kò sí ìfẹ́ ń bẹ. Ìgbéyàwó tó last jù láyé yìí, tí wọ́n understand jù láyé yìí, tí kò sí ìjà jù láyé yìí, tí ẹ máa rí tẹ́ ẹ máa fi tọrọ pé, "Ah, mo fẹ́ràn ìgbéyàwó báyìí." 20 years in marriage, 40 years in marriage, ní ìgbéyàwó tí kò sí ìfẹ́ ń bẹ. Ó surprise ẹ̀. Ìgbéyàwó tí ìfẹ́ bá ti wà ń bẹ, bẹ́ẹ̀ lọ́tọ̀dọ̀ ọkùnrin sí obìnrin ni, àbátọ̀dọ̀ obìnrin sí ọkùnrin ni, irú ìgbéyàwó bẹ́ẹ̀ kì í pẹ́. Kódà ìgbéyàwó bẹ́ẹ̀ kì í tó ọjọ́. Ẹ lè sọ, ẹ lè, ó lè máa surprise yín pé kí tún ni, kí tún àti ṣe ohun tó ń sọ yóò máa gbẹnu tán kẹ̀, ó gbẹnu tán gidigidi. Níwọ̀nba ìgbà tí mo ti lò nínú pé à ń gbọ́rọ̀ àwọn ènìyàn yìí, láti bí ọdún tí mo ti wà lórí TikTok, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Mo wá discover wípé gbogbo àwọn tí wọ́n ń complain, tẹ́lẹ̀ máa complain, "Ọkọ mi ò nífẹ̀ẹ́ mi, ọkọ mi ò love me." Á bẹ̀rẹ̀ sí máa wò ó, á bẹ̀rẹ̀ sí máa ṣe kíní kan, ó lè náà lọ síta, kó náà lọ máa yàn lè, àbí kọ́kùnrin náà máa sọ pé ìyàwó mi kò mọ̀ ṣe máa ń lòfẹ́ kíní kan. And if both of them tó bá ti nífẹ̀ẹ́ ara wọn, tó bá yá, ìfẹ́ á ṣá ní ọkàn ẹnìkan, á sì gbóná lọ́kàn ẹnìkejì. Ibi tí ìfẹ́ bá ti wà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, tí ìfẹ́ yẹn ti wà ńbẹ̀ tó ti ṣe gbùgbùrù jù, ìgbéyàwó yẹn kì í pẹ́ dàrú. Ẹ lè argue, mo káwọn kan máa do it. Yes, I will allow you to do that. Àǹtí Ṣeun, ẹ má sọ bẹ́ẹ̀. Ìfẹ́ lákọjá òfin, tọkùnrin àtobìnrin bá nífẹ̀ẹ́ ara wọn, ìfẹ́ tó o ní sí ọkọ ẹ ló jẹ́ kó o máa believe pé tó bá ti jáde, obìnrin míì ló lọ bá. Ìfẹ́ tó o ní sí ọkọ ẹ ló jẹ́ wípé orí pẹ̀lú bóbìnrin míì ya fọ́tò, o ò fẹ́ mọ̀ bóyá ọ̀rẹ́ ẹ ní, bóyá ẹbí ẹ ní, bóyá ará ẹ ní, torí pé o ti dẹ́ni ẹ mọ̀. You feel jealous. Ìfẹ́ tó ní sí ni. But if it's just normal, wọ́n lè má fẹ́ra wọn. Kí ló ń pè ní ìfẹ́? Ìfẹ́ ò jẹ́, ìfẹ́ ò kì í ṣe nǹkan tó dáa. But everybody wants love. Mo discover kìíní yìí, jọ́ tí mo discover, wọn kọ́ mo ti máa sọ fún yín tipẹ́tipẹ́ wípé I don't even want a man that will love me. Yes. I don't want a man that will tell me, "Baby, I love you so much, I cannot do without you." I don't want. And I don't want to be with anybody that I love so much that I will be saying, yes, I'm the kind of person tó pé even if I don't love you, once we start moving on, tí máa ti rí pé wọ́n ni mò ń bá sọ̀rọ̀ lọ́sàn-án lóru, I start developing feelings. Torí ẹ̀ lẹ ṣe máa ń rí pé gbogbo ẹni tẹ́ máa ń bá mi pé I want to be your friend, máa sọ fún mi pé mi ò lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Just because I am telling you, I fall in love easily. Ìyẹn ó máa hard for me láti love you, but tó bá ti bẹ́ẹ̀, ó ti máa mi ṣe ọ̀rẹ́, I will fall in love with you. So I can't do without saying I will not love. But believe me, I don't want to go to any relationship starting with love. If you crush on me, I would like lady yẹn. Ló dà pé, ah, tí màá rí lady yẹn mi lè sùn, kí ló ṣẹlẹ̀? Tí màá crush lé lórí àsọkùnrin, ah, no, bàbá yẹn dẹ̀ wà okay. But tí màá rí ẹ̀mí lè sùn. Gbogbo anything tó lè jẹ mọ́ ìfẹ́, mo ti dú ewé ẹ̀ látàlẹ́ àná. Tó lè jẹ mọ́ ìfẹ́, torí pé ìfẹ́ máa ń pààyàn ni. Especially tó bá nífẹ̀ẹ́ èèyàn tí ò nífẹ̀ẹ́ padà. Ikú nìyẹn fi ṣeré yẹn. Ẹ jẹ́ sọ pé jẹ́ preach fún wọn. Don't kill yourself. Don't you know pé ìfẹ́ yìí, ikú ni ìfẹ́ gan fúnra rẹ̀. Do you know the thoughts that will come into your mind? Do you know how hot you be feeling when you love someone and the person did not love you back? Relationship with love does not, abi, did not last, abi does not last. I don't know, pick any one of it. It won't last. Your partner, respect your partner. This is the kind of man I need in my life. Like me, gẹ́gẹ́ bí èèyàn. Oh, like everything about me. Yeah. Even tí bá ké, tí bá bójú jẹ́, like me. Tó bá ti like, cherish me very well. Always appreciate me. No, God, baby. Respect me. Respect me. Respect my feelings. Respect me. When you respect me, oh, ní ní girlfriend. Kó o máa bóbìnrin sọ̀rọ̀, àbí kó o láyà láyà kó o post obìnrin sí tó mọ̀ pé màá rí. If you respect me, forget about love. Who love help? Fine. Loving someone is good. To be loved is good. But forget. Even I don't even think I have never loved anyone that loved me before.
Because I hate it when you are too, I don't know.